Tèmi nílé olóko lẹ́yìn èdè, mo kí yín pé a kú déédé àsìkò yìí. Orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọtọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ náà ni mo ti ń kàn sí yín. Gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe, àti ti bọ́ sí ìgboro láàárọ̀ yìí láti máa fọ̀rọ̀ wánúwọ̀ lẹ́nu àwọn èèyàn wa nígboro nípa oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tó kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n nínú ìlú. Láàárọ̀ yìí, máa sọ̀rọ̀ nípa owó wọn tí wọ́n fẹ́ fi kún owó iná. Wọ́n máa fowó kówó náà, wọ́n ní fowó kówó náà. Ìyẹn náà ni ó ń gbalẹ̀ kankankan báyìí tí à ń gbọ́ wípé wọ́n fẹ́ fi 40% kún owó iná. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀ka DisCo ti jáde láti sọ pé rárá o, àwọn ò tí ì gbọ́ gbogbo irú nǹkan báyìí. Ó dìgbà tí àwọn bá gbọ́ tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ káwọn náà tún lè gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó jẹ́ nǹkan tó ń kan àwọn aráàlú lóminú, torí pé tó bá padà já síbẹ̀, ó máa ní ipa lórí àwọn aráàlú àti láti lè máa rí owó ná. Torí ìdí èyí náà la ṣe máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wa ní gbòòrò ní nǹkan tí wọ́n rí sí ọ̀rọ̀ yìí. Tó bá padà já síbẹ̀, báwo lẹ ṣe lè rò pé a ṣe lè ṣe é? Ó náà máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn wa ní gbòòrò láàárọ̀ yìí. Ẹ máa bá mi ká lọ. Kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Akínbọ̀dé, gbogbo èèyàn máa ń pè mí ní Ọ̀báni Jésù. Tí ìjọba fẹ́ ṣe fún wa dáadáa, kò yẹ kí wọ́n tì allow anything tó yẹ pé ká fowó kún owó náà for now. Àwọn gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ní ìlú sìn, everybody wá kàn manage ní à ń struggle. Ṣé tó owó epo ní ká sọ ní, àbí tí owó gbogbo nǹkan tó di ọ̀wọ́n gógó? Ilé gan ò ṣe fagídí gbà mọ́ sìn, èèyàn kò lè kú gìrì pé òun fẹ́ kọ́lé lọ́wọ́ tá a wà yìí, àfi tán bá ti jẹun yó. Àwọn ní wọ́n sanwó ná, wọ́n sanwó omi, wọ́n sanwó epo, wọ́n sanwó nǹkan kan, wọ́n kàn benefit gbogbo wa lórí Nàìjíríà. Wọ́n tún wá fẹ́ kó subsidy tó ti fẹ́ yọ kó lórí oko, wọ́n tún kó sórí Nàìjíríà. Ẹ tún fẹ́ kó another subsidy owó iná náà, ẹ tún fẹ́ kó sórí àwọn ọmọ mẹ̀kúnnù. Ẹ jọ, kí la fẹ́ benefit nílùú wa yìí? Tẹ bá dé airport nsìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sá lọ. Ẹ kàn máa gbọ́ wọ́n fẹ́ wá gba visa, wọ́n fẹ́ wá gba. Tí Nàìjíríà bá dùn tó ṣe yẹ kó dùn, kò sẹ́ni tó máa lọ ta. According to mi, tí mo bá yín sọ̀rọ̀, mi ò cherish pé yàn travel out. Mo believe pé ìlú yìí dáa, ṣùgbọ́n táwọn olórí wa bá lè ràn wá lọ́wọ́, a ní àwọn tó dáa nílùú yìí, ṣùgbọ́n àwọn olórí yẹn, àwọn ní kọ́ ro ti mẹ̀kúnnù, kọ́ má ro ti tiwọn. Kọ́ ti pọ́jọ́ kan wà tó yẹ pé gbogbo wa máa fàyè yìí sílẹ̀. Téèyàn bá rántí irú ẹ̀ ni, èèyàn ò ní mú gbogbo nǹkan kàkàkàkà. Àwọn ọba kan ti jẹ ta ti gbọ́ tọ̀ wọn nínú Bíbélì àti nínú Kùránì, àwọn dà lọ́jọ́ tèmi, ọ̀rọ̀ wọn dìtàn ni. Wọ́n ṣe dáadáa, wọn ò ṣe dáadáa, méjèèjì wà níbẹ̀ ni. Káwọn náà jọ kó ṣèrànlọ́wọ́ fún wa lórí ọ̀wọ́ NEPA yìí o, kó má fowó kówó kankan. Eléyìí tá a ṣe ń san gan-an, a ṣe ń manage ni. Tẹ́ bá wo prepaid ẹlòmíín sìn, gbèsè tó wà lórí ẹ̀, ọdún 3 kò tí ì san tán. Ṣé ẹ̀ lọ́tún wá fẹ́ fowó kún owó? So kó jọ torí Ọlọ́run, gẹ́gẹ́ bí àbá tèmi, táwọn náà bá dẹ̀ fẹ́ ṣíjú àánú wo ọmọ Nàìjíríà, kán ṣe kínni, kán má fowó kún. Tó bá fẹ́ wò pé yàtá ń jẹ́ pọ̀ jù, kán má fowó kún, kán jẹ́ ká sì máa manage lè tá à ń san lọ, kó sì máa lọ ná. Tó bá wá di wípé àsìkò tó ìrọ̀rùn ti dé, everybody rí pé ìrọ̀rùn dé, tó bá fowó sí, kò sẹ́ni tó máa complain. A kàn manage ara wa ni. A fẹ́ kógun ṣẹlẹ̀ ńlu yìí. Tó bá yẹ pé a fẹ́ kógun ṣẹlẹ̀ ni, àwọn ọ̀dọ́ fúnra wa, gbogbo wa ti dìde ogun. Ṣùgbọ́n a fẹ́ kí ìfẹ́ kó ṣe kíni, kó jọba láàrin gbogbo wa, nítorí pé a mọ̀ wípé ọjọ́ kan náà, ọjọ́ kan náà, gbogbo wa máa ṣe kíni, a máa parí ìrìn àjò. Torí ẹ̀ náà mo bẹ̀ àwọn ìjọba kó jọ torí Ọlọ́run, kán wò wá gẹ́gẹ́ bá a ṣe dìbò fún wọn, tá a tẹ̀ka fún wọn, tá a gbé wọn wọlé gẹ́gẹ́ bí olórí. Kán wò wá, àwa náà lọ tún ṣe máa pè lọ́la. Àwọn nìkan ò lè dá ṣe. Ibi táwọn wà yẹn, Ọlọ́run ló fún wọn lórí ọ̀fẹ́ láti débẹ̀. Ibi táwa náà wà, Ọlọ́run ló fún wa lórí ọ̀fẹ́ láti débẹ̀. Ṣùgbọ́n kó wá ṣàánú títí wa, kó wá wo títí wọn mọ́ títí wa, pé àwọn náà, àwa náà lọ máa pe o pé ká wá tún dìbò fáwọn o. Kán jọ̀ọ́, kán jọ̀ọ́, kán má fowó kún owó NEPA. Nàìjíríà ò ní dàrú o. Ọlọ́run á bá wa tòlú yìí. God bless Nàìjíríà o. Àwọn èèyàn wa náà, ẹ jẹ́ ká máa fàdúrà ràn lóyè lọ́wọ́. Ọ̀rọ̀ ìpè kọ́ o, àdúrà nìkan náà ló lè ṣe kíni, ló lè ṣe.
A kú dédé àsìkò yìí mà.
Oh, Mrs.
Kí lorúkọ yín?
Bukola Aṣojo.
Ẹ káàbọ̀ mà.
Kí wọ́n jọ ò, epo tí wọ́n, epo tí wọ́n, tówó náà bá tún wọ́n, kán jọ ò, kán ṣàánú mẹ̀kúnnù o. Everything máa hard o. In fact, èmi tẹ́ pé ní ṣọ́ọ̀bù mi lè má tán jẹ́ ẹ̀ lálẹ́. 2 litre tí mo rà ní last week, 1,000. Ọjọ́ kan ni mo fi lò ó. Ẹ kọ́lọ́run ṣàánú wa, kán jọ ò, kí bàbá wa Tinubu kó bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ o. Kán jọ, Ọlọ́run á fún wọn ṣe o.
Àmín. Kí lẹ lérò pé wọ́n lè ṣe láti fi dẹ́kun irú nǹkan báyìí? Pé kó má fi ṣe.
Kán jọ̀ọ́, kán bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Bàbá wa náà ló lè bá àwọn báyà ọ̀gá NEPA ni o, báyà ẹni tí tó bá ṣàtijẹ́ nípa NEPA, kán bá wa bá wọn sọ̀rọ̀, kán jọ̀ọ́, because tówó náà yẹn bá tún lé epo wọn, tówó náà yẹn bá tún wá gorí ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí nira pọ̀ fún mẹ́kúnnù.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Babatunde Ismail. Nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ NEPA ni pé ṣé tí wọ́n bá fi kọ́wé náà kọ́ tẹ̀ ló matter, kí náà máa wà àwọn gan ló matter. Àwọn kan lè ẹ mọ̀ kó ń ṣe gbogbo èèyàn lórí bákan náà. Everybody náà manage am for now, and the government tó ṣe wọlé yìí, at least kọ́ tẹ̀ fi èyí àyílẹ̀ kọ́ fi yí àyílẹ̀. Mo wá sọ by next year káyọ̀ ṣe wá arrange ara bọ̀ yíyá yìí kọ́ máa dábàá nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, because kọ́ máa tẹ̀ tí dábàá ẹ̀, because nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù kọjá pé ọ̀rọ̀ owó náà, ẹlòmíì gan ò tí ì rówó transformer ládùúgbò ẹ̀, ọ̀nà ń gbé bill lọ. Bọ̀ wọ́n yóò ṣẹlẹ̀ pé kọ́ ní sùúrù, kọ́ yẹ kí bàbá wa Tinubu kó farabalẹ̀ arrange ara wa. Tó bá ti arrange ẹ̀ kọ́ gbó kó náà tí náà dẹ̀ máa lọ, kọ́ lè jẹ́ kí every state generate iná, kọ́ má depend on anybody, kí state generate iná, kí state generate iná, each state, Lagos State, Ogun State, kí everybody generate iná, so everything máa wà easy láti survive everybody. Nǹkan tí mo lè rí sọ̀rọ̀ yẹn ni.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Akínwálé Samuel.
Ẹ káàbọ̀ sir, Mr Samuel. Gẹ́gẹ́ bá ṣe gbọ́n pé ọ̀rọ̀ owó iná, bóyá wọ́n máa fi kún àbí wọn ò ní fi kún, orí ẹ̀ la wà báyìí. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ bóyá wọ́n máa fi kún lóòótọ́, ṣùgbọ́n ó ṣeé ṣe kó já síbẹ̀. Kí lẹ lérò pé owó iná yìí tó bá fi kún, ipa wo lẹ lérò pé máa ní lórí àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ, àti pé kí nìkan tẹ́ rí lórí ẹ̀ gangan?
Ṣe rí situation country yìí, ó ti lágbára báyìí, and tán bá fi kún iná yẹn gan ò sí gan, so tán bá fi kún owó iná yẹn, wàhálà ni wọ́n fẹ́ dá sílẹ̀. Then gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ báyìí, epo wọn, gbogbo ẹ̀ wọ́n, so tán bá ti fún kówó iná, wọ́n tún dákún problem Nàìjíríà ni. Then tí iná yẹn bá regular, wọ́n lè fi kún, but for now iná yẹn gan ò da, so kò nídìí pé kán fi kún owó epo. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó bá wá jẹ́ sí pé wọ́n máa padà wá fi kún owó náà ọ̀hún, kí ni àwọn nǹkan tẹ́ lérò pé ìjọba lè ṣe láti lè fi dẹ àwọn ọmọ Nàìjíríà lọ?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé situation country lọ́wọ́lọ́wọ́ báyìí, kí epo yìí kó tiẹ̀ kọ́kọ́ lọlẹ̀ náà. Tépo yìí bá lọlẹ̀, àwọn nǹkan tó wọ́n yẹn ó máa wálẹ̀ díẹ̀. Then tán bá fi kún owó iná, kí iná yẹn náà kó regular. Tí iná yẹn bá regular, àwọn nǹkan tí à ń fi iná ṣe, èèyàn ó lè, owó epo yẹn á lè reduce. Ṣùgbọ́n tí wọ́n bá fi kún owó epo, tí ó bá sí iná, problem ló máa jẹ́. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Sir, your name, please.
My name is Famous.
Mr. Famous, about this electricity tariff of 40% wey dem dey talk say whether they go add abi they no go add, they never still confirm am, but we dey hear. Wetin you think about am and how you feel say e go fit affect fellow Nigerians?
Well, the tariff increase wey be say I don dey hear before before this month, so say dem go increase am July 1st. So I dey hope say that thing go cause serious hardship o to the masses o. And even this subsidy matter sef, we still dey endure am. Come join this electricity matter, so na serious problem. E go cause serious inflation. So me, I no just advise make federal government think about anything tariff increase now for light. So I no just buy that idea for now. So e no make sense at all.
What's your name, please?
My name is Isaac. Well, you're not supposed to increase it now, but the country not balance. But if people are suffering, people are suffering, but it's not supposed to do all those things now because the country is not balanced.
So if they come do am, wetin you feel say they fit do to help Nigerians?
But they only look before you want to do any increment, you need to look at the masses before you do anything. Our salary is not increased. No increment of salary. All the food stuff are high. Everything are go up.
Alimot Arówólò.
Ẹ káàbọ̀. Gẹ́gẹ́ mi mọ̀ bóyá ẹ̀yin náà ń gbọ́ nípa ọ̀rọ̀ owó iná tí wọ́n náà fẹ́ fi kún owó iná yìí àbí.
Wọ́n fẹ́ fìyà jẹ wá ni, wọ́n fẹ́ fìyà jẹ wá tó bá fowó kún owó iná. Nítorí iná náà kò ń ṣe pé à ń lò náà tààrà lọ títí náà. Wọ́n máa gbé bill kan wá nínú yàrá kan, wọ́n máa gbé 4,000, 5,000 wá. Kí là ń lò? Ó lè jẹ́ fóònù àti kíní iná nǹkan ní iná nìkan la máa lò tó wọ́n gbé 5,000 wá fún wa. Wọ́n fẹ́ fìyà jẹ wá tó bá fowó kówó náà o. Kọ́ bá wa reduce ẹ̀ o.
Chinenye.
All right, Miss Chinenye, welcome.
Nigerians and the rest, but I don't know. I'm feeling that it's going to be hard for us because the way it was sef, they don dey bring lights. It can't be now say wey they don even increase am. But we are hoping that at least if they increase it, they should be bringing light. But it will be hard, I know.
Is there any measures you think the government can put in place, at least to cushion the increments?
I can't say per se because I might not be too enlightened about that, but I believe that if they even increase it, let them make sure that the light comes. You understand? So if the light is regular, at least the fuel part will be out of it. So it will be okay for us.
Wetin be your name, sir?
Na Monday.
Mr. Monday.
E dey affect people na, e dey affect people, yes. E dey affect us because this situation wey we dey now sef, you know, we too dey suffer too much. We no know where the country dey go. Nobody know where it is. So we try to make dem try make people dey dey okay, make everywhere dey dey okay for us so that make we enjoy. So and thank God say this life we can't die, but because of the suffering is too much for us. Yeah.
So if they go increase this NEPA money, this electricity money now, how you feel say e go fit affect Nigerians?
E go affect people more more now. Some people got to go back to their own place where they come back from now because the suffering is too much.
E get anything wey you go fit tell government make dem do to at least to reduce the suffering?
And e too much now about the fuel issue now, na e be problem. Some people resign for work, dem no fit go anywhere because of transport. Okay, from Iyana Ipaja to go Asheshe, 1,500, imagine something of 400 naira before. So e come be 1,500. How person go take survive? People dey go VI, how they take dey survive? No, we are suffering too much. That is why we don pray for God, make government do something for this country. So we too suffer too much.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Èmi ni Títílọpẹ́ Làwà.
Ẹ káàbọ̀ mà. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ pé bóyá máa fi kówó náà àbí wọ́n ní fi kówó náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n à ń gbọ́, àmọ́ ibi tó fẹ́ já sí. Kí ni ẹ̀yin lérò lórí ọ̀rọ̀ owó tó fẹ́ fi kún owó náà yìí, àti pé tó bá fi kún, àwọn ìpalára wo ló lè dálẹ̀ fún ọmọ Nàìjíríà?
Nǹkan tó wà níbẹ̀ ni pé kọ́ba à ń rọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn adarí wa pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa wá àtúnṣe sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àti fi kówó náà kọ́ ló ṣe pàtàkì, bí kò ṣe pé wọ́n fi ń ní àwa mẹ̀kúnnù lára.